Ohun gbogbo á dópin. Jésù pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀. Asán ládùn ayé, ohun gbogbo á dópin. Ẹ yí padà. Ẹ̀yin ọmọ ènìyàn rere tá a bí sí ìpínlẹ̀ rere, ẹ yí padà. Ẹ gbọ́ ti Olúwa.
Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé. Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé.
Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé. Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé.
Gbogbo èrò tó bá ń lọ tó bá ń bọ̀ lọ́dún tuntun. Ẹ̀yin arìnrìn àjò lórí òfurufú. Àtẹ̀yìn arìnrìn àjò.
Congratulations, ọ̀rẹ́ mi.
Ṣé ọ̀rẹ́ mi?
Congratulations. Irú iṣẹ́ wo ló wá rí? Irú iṣẹ́ wo ni?
Mo ti ríṣẹ́ town planning. Mo ti ríṣẹ́ town planning, ọ̀rẹ́ mi. Mo ti ṣoríire.
Town planning.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ town planning.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ town planning.
Bẹ́ẹ̀ ni.
Oṣù ọ̀pẹ town planning gangan.
Mo ti ríṣẹ́ town planning.
Tí o bá ti ríṣẹ́, Adékèmí náà ti ríṣẹ́ nìyẹn. O bá ti dà fún ọ̀rẹ́ mi, ó ti dà fẹ́mi náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah! Ah!
Oníṣẹ́ fún mi.
Ẹ oníṣẹ́ ni màá gbé fún.
Ok.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ town planning yìí náà ni.
Town planning yìí.
Ọlọ́.
Town planning yìí gẹ́gẹ́.
I swear. Iṣẹ́ ilé ìwé máa jẹ́ nípa méjì lónìí.
Irọ́ ni o. Ó yá, báwo wà ní?
Ṣùgbọ́n ok, tó bá ti tó time, tásìkò yẹn bá ti tó, máa jẹ́ kó gbọ́.
Ok.
Jàmó jàmó.
Ẹ káàsán o.
Ẹ káàsán mà. Ẹ rárá ma.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Mo wá béèrè tíṣà kan ni.
Teacher. Ok.
Wọ́n ní bíbá yìí ní ń gbé. Wọ́n sì ròyìn tíṣà fún mi. Ah, wọ́n ní tíṣà yìí kọ́yàn. Wọ́n ní kò sẹ́ni tí tíṣà yìí kọ́ tí ẹ lọ iléèwé gíga tí àwọn ọmọ máa ń lọ.
Yunifásitì, yunifásitì gangan.
Wọ́n ní kò sẹ́ni tí tíṣà yẹn kọ́ tí ò dé bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ tún wá ní tíṣà yìí bá tún kọ́ ọmọ. Torí ọmọ náà bá tún pé wọ́n ní yóò tún lọ òkè òkun. Tíṣà yẹn mo wá béèrè.
Ẹni tó júwe ọ̀dọ̀ mi fún yín. All right. Orí mi tán kó tó júwe fún yín. Ṣé ẹ rí? Mi ṣẹ̀ṣẹ̀ máa kọ́mọ o. Mo ti ń kọ́mọ láti 1980s. Mo ti kọ́mọ tó yẹ kó ti di lawyer. Mo ti kọ́mọ tó ti di doctor. In fact, I have four recent graduates tó ń ṣiṣẹ́ ní bank recently. Ìkan ṣiṣẹ́ as customer service. Ìkan ṣiṣẹ́ as bank manager. Ìkan ṣiṣẹ́ as customer service manager. In fact, àwọn ló ń rule banks presently báyìí. Èmi ò lè kọ́mọ kó tún béèrè pé ta ló kọ́.
Nínú àwọn ọmọ tẹ́ ẹ̀kọ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, mọ́mì. In fact, kò tún tọ́ síbẹ̀ o. Ṣe rí ààrẹ orílẹ̀-èdè wa yìí? Ọwọ́ mi ló ti kọ̀wé. Mo wà lára àwọn tó kọ níwèé. In fact, ó mọyì torí pé kí ni tó bá ń sọ òyìnbó gan, orí tèmi gan á máa wú.
Ṣùgbọ́n ààrẹ wọn wàá mú oore nu o.
Ẹ mọ̀ pé irú àwa báyìí a kì í gbéraga, a ní gbéraga rárá. So I'm less concerned about that.
Inú mi ti ẹ̀ dùn, gbogbo àwọn òyìnbó tí mò ń gbọ́, ń rò pé mo gbọ́ rí. Inú mi ti dùn pé ọmọ mi yóò pass, yóò ṣoríire.
Ẹ má worry.
Torí kó ti tó bí ẹ̀mẹrin tó ti ṣe WAEC, kò rí mú o.
Ṣẹ̀rí, ẹ má worry. Ṣẹ̀rí, this time around, I will make sure pé ọmọ yìí yẹn, mo kọ́ níwèé yẹn bó ṣe yẹ kó mọ̀. From the beginning to the end, your daughter or your son will not fail. Ẹ tiẹ̀ dúró, ṣóbìnrin yìí àbọ́kùnrin?
Àwọn obìnrin lọmọ mi.
Obìnrin ni.
Obìnrin.
Ẹ gbàgbé, ó ti mọ̀wé. In fact, máa pọ̀ ìwé yẹn sí lára débi pé ẹ̀yin gan ẹ máa ní pé ṣọ́mọ mi ló ń kàwé yìí. Ọmọ yín máa sọ òyìnbó débi pé gbogbo àwọn ará àdúgbò yín gan máa wò pé bo lọmọ yín ti kọ̀wé. Ẹ má worry, ní kó ń fi ìwà ẹ̀kẹ́ kò sí yẹn mọ́. In fact, Wọlé Ṣóyínká, mo wà lára àwọn tó kọ níwèé. Ẹ̀mí ẹ̀ wá ní bàbá ṣe WAEC. Èmi tí mo kọ ní last one, ó dẹ̀ make it. Ṣe rí wọn lé ní ìsìn, is one of the best man in the world, not even in the country, in the world. So ọmọ yín náà, he will be one of the best students in the world. Ṣe má worry, ọmọ yín máa make it. Ìgbà wo lọmọ náà fẹ́ wá bẹ̀rẹ̀ báyìí?
Ẹ tẹ ìgbà tó bá ti ló yá náà ni, ọmọ ti ṣe WAEC tó ẹ̀ẹ̀mẹrin.
Kò rí WAEC yẹn mú.
Oh my goodness. Oh, that's so disastrous. That's so disastrous. Ó bad gan. Ẹ rántí JAMB tó ṣe kọjá? Ọmọ tó ní highest grade yẹn, èmi tí mo kọ rèé.
Ẹ̀yin náà ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi tí mo ṣe rí pé ọ̀rọ̀ ọmọ yẹn gan wá di àríyànjiyàn. Tẹ́ pé gbogbo èèyàn gan wá wò pé báwo ló ṣe ṣe. Àwa tá a kọ rèé àkọ nígbéraga ni. Tó yẹ lẹ́yìn kakọ̀ wá keep so low níbi táwa yìí.
Inú mi mọ́ dùn o.
Ẹ má worry.
Inú mi dùn tọ́mọ mi bá fi lè lọ wẹ̀ gíga.
Ẹ má worry.
Tó náà wà ní yunifásitì àbí òun ṣe mọ́ pé o.
Ẹ má worry. Ẹ má worry.
Inú mi ó mọ̀ dùn o.
Ẹ má worry. Kí ni school of choice tẹ́ fẹ́ kọ́ ọmọ yín lọ náà?
Èmi àwa nù.
Oh, sorry, sorry, sorry. Ah, mo ti yé mi, ẹ má worry, mo ti wà pẹ́ yín gan-an. Ìkan ògbé kan náà ni. What I mean is, school wo lẹ fẹ́ kí ọmọ yín lọ?
Ah, Uni Ìbàdàn tí wọ́n máa ń sọ náà ni mo fẹ́ kó lọ.
No, now, ó ṣe máa jẹ́ Uni Ìbàdàn. Ó ṣe máa jẹ́ Uni Ìbàdàn. Èmi ò lè kọ́ ọmọ tó ń kí wá ní kọ́ ọmọ lọ University of Ibadan. No, ọmọ yóò lè lọ University of Ibadan. Is it that you go to Cambridge University or you go to Switzerland to study or you go to Germany to study? So those are the places I inspire for my students.
Bíríìjì bò ó, ńgbà mo ní kọ́ mo lọ yunifásitì tẹ́ tún wá ń dakọ̀ bíríìjì. Bíríìjì bò ó.
Madam, no, I'm not saying bridge. Bridge báwo? I said Cambridge University. Ilé ìwé gíga tó wà ní òkè òkun.
Ah,
Ẹ má worry, gbogbo ẹ̀ ni mo bá yín ṣe. Ṣọmọ yín ní international passport? Ẹ mọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ má worry. Tọmọ yín bá ti wá, a máa ṣiṣẹ́ dé gbogbo levels yìí. Ẹ má worry, ọmọ yín ti wọlé. In fact, kò ní problem.
Ẹ ṣé. Inú mi ti ẹ̀dùn. Àwọn èèbò ńlá làwọn ò gbọ́ rí. N ò tiẹ̀ gbọ́rọ̀ àwọn òyìnbó tẹ̀ ń sọ yìí. Inú mi ti dùn kọ́mọ mi ó fà á sí.
Kódà máa tún pọ̀ Máa pò òyìnbó sọmọ yín lára, ọmọ yín máa gbọ́ òyìnbó gan ju àwọn olóyìnbó lọ. You don't worry, just relax. Ṣẹ̀rí WAEC ta fẹ́ ṣe ní ọdún yìí, ọmọ 10 ló ti wá enroll, tó máa fi dìrọ̀ lẹ́sìn ọmọ máa dé, but ọmọ yín náà yìí tún join wọn ni.
Kò síbi tí ṣe òsùn kí wọn dúpẹ́ tiẹ̀. Àsìkò mọ̀ báwọn ẹsẹ̀ sọdún tán ni. Wọ́n dẹ̀ tó sanwó iléèwé àwọn ọmọ.
Ah, wálé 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 wálé.
Jábọ̀. Ìròyìn ayọ̀
Èyí tó kọ yọ sí wa yìí.
Ìròyìn ayọ̀ mú wa o.
Ìròyìn ayọ̀.
At last, kí ló ṣẹlẹ̀? Mo padà fẹ́ alájà ya géètì. Ẹ wá mi dúpẹ́.
Dúró ná, dúró ná, dúró ná. Alájà olólùfẹ́.
Alájà ya géètì.
Alájà ya géètì. Alájà ya géètì.
Alájà ya géètì jẹ́ alága. Alága.
Wálé ò lè bẹ̀rù Ọlọ́run.
Dúnà dúnà, alájà àgé tó sọ yìí, ó tó máa sọ̀rọ̀ pẹ̀ yìí, ẹni ẹ̀ máa lè bí ẹ lọ́mọ. Alájà àgé.
Mo bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbé yẹn tì kúkú sí wà.
Wálé, tí ò rẹ̀ ní bá ẹ sọ̀rọ̀ ni, tí ò rẹ̀ ní advice ẹ̀ ló fẹ́ grandma grandma òkè náà tó àti ìyàwó àti àlọ́ ṣe pàpàpà tí ìyá lọ dákẹ́ mẹ́ lọ́wọ́ ńkọ́.
O lè dákẹ́ màmá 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 kọ́kọ́ ṣe.
Ọgbọ́n ah ah ah.
Ọ̀rẹ́ mi, wọ́n lọ́rọ̀ fún fẹ́ǹsì o. Wọ́n dá wọn lórí ẹnìkan ọ̀tọ̀ sí ìpè ní ààrẹ. Lọ́gbọ́n, alájà ìyá géètì tó bá màdúrà tó o lè ṣe tí ìyá yẹn tó fi jẹ́ pé ọ̀hún sùn lápárò kú sí. Ayé ń ṣe wú ẹ̀.
Àjàní.
Ọ̀nà kan lẹ̀dá ó gbà lá o.
Àjàní.
Wo ọ̀rẹ́ mi, jẹ́ sọ fún ọ. Ọlà mẹ́ta nílẹ̀ dá láyé.
Àkọ́kọ́.
Ọlà àkọ́kọ́ lọ là ń. Ó yóò mọ̀rọ̀ sọ. Obìnrin wa fọ́ fún ọ. Lórí kó mọ̀rọ̀ sọ rárá, ọmọkùnrin tí mọ̀rọ̀ sọ. Ó fọ́ fún ọ láti bẹ̀. Ọlà kejì, ọlà afẹ́fẹ́. Ó yọ ìyá fọ́tò rẹ àbọ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ wá dà sórí ẹ̀rọ ayélujára. Wọ́n wá ń wá ọ kiri, obìnrin lè tibẹ̀ fọ́ fún ọ.
Ẹlẹ́kẹta ńkọ́?
Ọlà ẹlẹ́ẹ̀kẹta lọ́là abẹ́ tọ́lọ̀ ń tarí sí ọ. Ọlà abẹ́ òun nílẹ̀ wọ́ kòkòrò tí jábẹ́ ìyá géètì. Náà jẹun lọ.
Tiẹ̀ bàjẹ́, ọ̀rẹ́ mi. Tiẹ̀ bàjẹ́ nù ọ̀là abẹ́.
Ibi tí ẹ̀jà ń bá ba ti ń jẹ́ dé, Elédùà nìkan ló lè yọ.
Tiẹ̀ ló máa bàjẹ́, ẹ̀kọ́ ń ṣe tiwa.
Alájà ìwúlẹ̀ ní yín.
Àjàní, Àjàní, níwọ̀n tá à ń fojú àgbàlagbà wò ó tún sọ̀rọ̀ báyìí. Tí kò tẹ́ kó máa sọ fún eléyìí ní Àjàní.
Pẹ̀lẹ́ abatẹnijẹ́ rà wò. Ó má ṣe ṣìnà mọ́, má ṣe ní tì mọ́.
Ọ̀rẹ́ wa.
Irọ́ náà ń pa, wọ́n máa fi mú yán mọ́lẹ̀ ni o. Wọ́n fi ń lówó múra ni o, ọ̀rẹ́ mi máa tẹ̀lé nu wa.
Mi ò tiẹ̀ rí tí wọ́n rò.
Má tẹ̀lé wọn ní kí bá ọ̀tọ̀ sí ọ̀sẹ̀ ńlá ló ń pè ní ara.
Làbákẹ́, Làbákẹ́ tèmi nìkan.
Ó tún ti dé. Kí ló fẹ́ sọ?
Kí ni mi ò ní sọ? Làbákẹ́, kí ni mi ò ní sọ?
Kí ló mú ẹ?
Ìwọ náà mọ̀ pé tí ì bá rí ẹ lójúmọ́ ayé yìí, mi ò ní lè sùn, mi ì ní lè wò.
Bí wọ́n ṣe wá ba tiẹ̀ jẹ́ báyìí. Mo jẹ́ pé oníranù ni ẹ látìgbà tó ti wọnú ìlú yìí ló ti ń ṣèranù.
Làbákẹ́, káì náà, káì náà. Yóò wá Jàmó.
Kí ló ní ìdáhùn?
Ọ̀rẹ́ mi ni Jàmó.
Ẹ́.
Jamo!
Èmi nìyẹn.
Jamo Piper.
Ọ̀rẹ́ mi, pàdí mi.
Jamo Piper.
Pàdí mi.
Wàá ní Jamo wà lóore èèyàn. Àwọn bàbá ọkọ ẹ nìyẹn.
Èmi nìyẹn, àwa nìyẹn.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Làbákẹ́, báwo ni kásán?
Làbákẹ́. Àti èpo ti tún lókè mi lẹ́yìn ọ̀run mi.
Ta ni ẹ́?
Ìfẹ́ ayé rẹ ni mí. Ẹni Làbákẹ́, kí ló tó ń ṣe mi báyìí? Ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ?
Ṣé o mọ̀ pé láti ìgbà tó ti dé mi ibi tí mo ti mọ̀ pé ní ọ̀rọ̀ nìyẹn? Tí wọ́n ń bọ̀ ní wá sí ọ̀dà mi wà ní yóò ṣe àdára.
Kí ni mo ṣe? Gbà tí daddy ẹ̀ wà ní nǹkan, ṣé daddy ẹ̀ ló fẹ́ fẹ́ ẹ ni?
Ìwọ jẹ́ daddy mi.
Ṣé wọlé lọ kí wọn?
Ọ̀nà daddy wà ní. Daddy. Daddy.
Ah, ẹ wá sà. Daddy, daddy. Ẹ wá sà.
Àwọn wo ni?
Ẹ Dẹ́ndẹ̀ lórúkọ ẹ̀. Ọ̀rẹ́ mi ló lóun fẹ́ fẹ́ mi.
Olúwa Déndé.
Daddy, daddy. Bẹ́ẹ̀ ni sà.
Kì í fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ sà.
That is all right.
Ẹ ṣé gan sà.
Arákùnrin kọ́?
Ah, ọ̀rẹ́ mi nìyẹn, Jamo.
Èmi lọ̀rẹ́ ẹ̀ sà. Èmi lọ̀rẹ́.
Best friend mi ni sà.
Èmi lọ̀rẹ́ dédé sà.
Jamo lórúkọ ẹ̀, Jamiu.
Oh, Jamo l'Amẹ́ríkà.
Yeah, Ẹ̀wọ̀n ẹnu ẹ̀ sà.
Jamo, Jamo. Olúwa Déndé.
Daddy.
Kí ni profession ẹ o?
Ah, ah, daddy, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn professors ní Nàìjíríà, tá a bá ti dárúkọ Professor Wọlé Ṣóyínká, Professor Musa, Professor Sanka, in fact.
Stop now, kí ló ń ṣe báyìí fún náà? Kí ló dé ní ẹnu àwọn professor tó wà tó ò lè dárúkọ ẹ? Professor Délé Táíwò wà ń bẹ̀ ẹ, Professor Kúnlé Àfọ́dù ó wà ń bẹ̀, kí ló wá ń sọ̀rọ̀ pẹ́?
Wọ́n ti gbogbo àwọn professor yẹn tán.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe sà.
Kò dárúkọ professor àti òru.
Ẹ ṣe daddy, bó ṣe rí nìyẹn sà.
Ah, Professor Solanke gan wà bẹ́ẹ̀, kò dárúkọ.
Tó gbọ́, tó gbọ́, ọ̀rẹ́ tí ni, ọ̀rẹ́ tí ni.
Jamo.
Ṣé o wà disperse at all?
Dispress? Ah, ọ̀rẹ́ mi, ó ń press nǹkan. Kódà, ẹ wò ó ń lọ aṣọ, ó ń press aṣọ. Ah, ṣé ẹ rí ọmọ yín ta wá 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 báyìí, ẹ tẹ bá fún láàyè, ní sùúrù kí n sọ fún wọn.
Ah, Jamo. Àpọ̀ sọ
A press ọmọ tèmi. Tó sọ̀rọ̀ ẹ.
Ah, daddy, nǹkan tó ń dà láti sọ kọ́ nìyẹn. Nǹkan tó dà láti sọ kọ́ nìyẹn, daddy.
Lójú mi lẹ́ ti press Làbákẹ́.
Nǹkan tó mì nǹkan nìyẹn sà.
Làbákẹ́ Ṣọ́ra yìí.
Press tó ń sọ ni pé.
Kí ló wá kù?
Ẹ dá, ẹ má bínú daddy. Ẹ má bínú sà.
Ẹ jẹ́ ká máa lọ.
Làbákẹ́.
Sóòṣì tí wọ́n fún ẹ ní etí, ẹ̀yìn èjì orí ti dàrú.
Làbákẹ́.
Tí máa gbá etí ẹ, nǹkan máa kọlù ẹ.
Làbákẹ́. Ẹ jẹ́ ká kó wọlé sí ká kókó ká lọ fara aláìbí ẹ̀ sà.
Padà wá.
Mo nífẹ̀ẹ́ Làbákẹ́ ni.
Ẹ mọ̀ mọ́.
Ẹ jọ̀ọ́ daddy.
Pẹ̀lú gbogbo àwọn professor tẹ̀ ń dárúkọ.
Táwọn professors yẹn ni wọ́n ṣùgbọ́n àwọn ètò kù.
Èmi gọ́mọ̀ tí máa pẹ̀lú wọn pé Déndé o àti Jàmó o, wọ́n fẹ́ fẹ́ Làbákẹ́. Tí bá rí Làbákẹ́, nǹkan tó bá sọ, màá máa ránṣẹ́ sí i.
Ẹ ṣé gan sà.
Daddy, ẹ má bínú sà.
Ẹ ṣé gan sà.
Ẹ daddy, ẹ mú kú tẹ̀lé yín wọlé náà lẹ́ẹ̀kan náà. Má gbà tí ẹ. Ok sà. Ẹ ṣé sà. Ó mọ̀ pé orí ẹ̀
Mo ń sọ fún ẹ ní pé àwọn professor sì pọ̀, wọ́n ló tètè gbọ́ náà.
Gbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló tó lè pè mí kó sọ sí mi létí?
Irọ́, ṣé lójú àwọn àná láti wá mọ̀ ṣe bá
Wàá lè dákẹ́, wàá lè dákẹ́, tó lè dákẹ́.
Rárá, mo gbọ́dọ̀ dákẹ́, mo gbọ́dọ̀ tètè pè sákèsì, wàá lè tètè sọ ní.
Ó tún wá sọ̀rọ̀ blessing. Ṣé ó yẹ kó wọ́n sọ pé mo lè
Ọ̀rẹ́ mi tí mo mọ̀, ṣé wò ó Ṣé o
Ẹ̀ ṣé ojú wọlé ẹ̀kọ́ tí máa sọ ní? Mo ọlọ́ tí ìbá fẹ́ Làbákẹ́, tí ìbá fẹ́ Làbákẹ́ kó tí máa fojú
rẹ̀ báyìí bá gbọ́, ṣé ò ní press ọmọ bí? Mo wá ibi tí mo mọ̀ ọ̀rẹ́ mi jà.
Pásọ̀, ẹ jẹ́ ìlera. Wọ́n sọ fún mi pé ẹ̀yin nìkan lẹ tí ì dé ní àwọn tá a jọ fẹ́ ṣèpàdé. Èmi nìkan náà sọ fún mi. Àwọn lókè tí ọ̀rọ̀ àwọn wà náà. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò ṣe é sọ nínú church. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ pásítọ̀, ṣé ká ẹ ló bá bẹ ẹ mọ̀ pé mi tèmi tèmi elérò yìí ẹ ẹ tó máa pọ̀ ní tó lè sọ.
Pásítọ̀ tó strong nínú ìlú náà la dúró yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọnú ilé ìkòròkò lásán ló wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀ ń ṣe térò fi ń kún ṣọ́ọ̀ṣì jù ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Jésù wà láàyè, Jésù wà láàyè, Kristi wà lórí ìtẹ́. Jésù náà láà máa
Òun náà láà máa gbà.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí jẹ́ ní nǹkan sọ sọ́rọ̀ tí wọ́n sọ yìí.
Alàgbà, ṣé kí n má tàn yín, má jẹ́ kí ká má pe àfọlá bí àfọlá ajúra wa lọ o. Ẹ wò mí, Èmi mọ alàgbà ṣe ká.
Wá pè mí ṣe ká mọ́.
Ṣèkáràwù lórúkọ mi, ẹ má pè mí ṣe ká mọ́, ẹ pé lódìndín.
Ẹ jẹ́ ká jọ wojú ara wa o. À ń sọ ní ìsìn ẹ̀kọ́. Akẹjọ dúró báyìí lọ, aláǹṣe pàdé. A dúró wa lọ. Tẹ́ bá ní kò ṣe sùúrù, wọ́n lò ṣe sùúrù, wọ́n ló mà. Ṣé tó bá wù ẹ́? Ṣé wọ́n rán sí ìlú rẹ sí wọ́n ní kò yẹrẹ? Yẹrẹ wò ní ìwé yẹrẹ wò. Àyùtù.
Kò pé pàdé àlàáfíà la fẹ́ ṣe lé nìyí ni.
Ìpàdé kó tó kípàdé tó dé là ń ṣe lọ́wọ́ yìí. Mo tí mò ń béèrè lọ́wọ́ yín, ó jẹ́ mí lógún ni mo fẹ́ mú àṣírí tẹ̀lé.
Mo máa forúkọ Ọlọ́run bẹ̀ wá, ẹ má jẹ́ àgbà Sátánì láàyè.
Ọlọ́run wo lẹ̀ ń pè gan? Ilẹ̀ ló fẹ̀ tó igi Sátánì ọmọ ẹja yí ẹ̀ lọ. Ẹ̀mí mímọ́ ló pè mí.
Ẹ̀mí mímọ́ wo ló pè
Sẹ́mi mímọ́ yẹn náà ló wà ràn wá pé ká tún máa fi nǹkan búburú kún sẹ̀ránṣẹ́.
N kò fi nǹkan búburú kún, mò ń béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀yin ń lò ní.
Wọ́n ní kò ṣe sùúrù alàgbà.
Jésù làwa ń lo àwọn olóhùn.
Ó ní ká lọ òtítọ́ àti iye.
Irọ́ ló ń pa dẹ́kun.
Ní títí tèmi, òpó Kristi ni mo dì mú.
Ẹ̀kọ́ lọ yín sọ́sọ́.
Bíbélì nìkan ṣoṣo làwa
Wọ́n bá ní kò ṣe sùúrù, tó wá lò ṣe sùúrù. Ní tó bá wù ẹ́ ní kò ṣe ń gbà náà.
Sani ọmọ káfẹ́ kan sábẹ́ ewé tó ẹ̀ṣẹ̀ kan kókó máa taná ẹ máa jẹ́.
Ẹ̀ tó bá wù ẹ́ nígbà alàgbà tó bá ti wù mí kẹ́ ṣe ń gbà náà.
Orúkọ
Ẹ bá ti lóun ṣe sùúrù.
Àní ọmọ pè mí ń ṣe ká mọ́.
Ṣé kálẹ̀ ni ó pè? Àwọn wù ẹ́ ní kò dá ṣe kálẹ̀ máa pè.
Ẹkùnrin ń dán sọ̀wọ́ lára.
Èmi gẹ́gẹ́ múra ẹ wá ní.
Ẹ má jẹ́ kí Sátánì lọ́wọ́ sí
Ẹ bẹ́ẹ̀ ni, mo gbé wá ní. Odidi ni mo gbé wá ní sábọ̀.
Ẹ má jẹ́ kí Sátánì lọ́wọ́ sí ní àjò yìí.
Alàgbà, máa wojú ẹ.
Ẹbí Sátánì.
Kí la gbé, kí la
Èmi àti kálẹ̀ máa wojú ẹ.
Ọdún wo ni wọ́n gbaṣẹ́ ìránṣẹ́?
Sẹ́mi.
Tó ń bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n mi jù ẹ lọ lọ́wọ́ tẹ̀ dáadáa lọ́wọ́ ìtàn mo jù ẹ lọ.
Ṣé ṣọ́ọ̀ṣì tiẹ̀ tó lè yìí ni?
Bí òwà tó lè mí lérò jù ẹ lọ. Àtọ́kàn tóbi ni ò lérò.
Ẹ̀rọ ọkàn rẹ̀ ò dá sí mi nù.
Ìwọ ló mọ̀ yẹn o.
Kò sí ìpàdé kankan ní ṣọ́ọ̀ṣì mi lénìí mọ́, olúkálùkù yín kó máa lọ lé.
Ẹ má jẹ́ àbá pàdé.
I don't want to see
Ọ̀nà ẹ̀rẹ́ mẹ́wọ̀n jà ní tó bá mọ̀ pé ó lágbára ẹ̀jà tí ká jọ pàdé. Kí wọ́n tí mo fi jù ọ lọ kí wọ́n fi hàn.
Ìwọ láti ẹjẹ́ lónìí.
Ó bẹ̀rẹ̀ mi jẹ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
A máa gbọ́ ọ̀nà mi. Ẹ mọ̀ mi.
Olúkálùkù ẹ máa lọ lé ṣọ́ọ̀ṣì mi mọ́.
Ṣé pàdé ni ó ṣe
Èmi bí ìdí ẹ̀ máa gbé ọlọ́ọ̀ká wá bí ọmọ ìdí ẹni.
Bàbá wò lè
Ọmọ àgbà ẹ̀ lọ́ọ̀ká. Ọmọ ìdí ẹ̀ wọ́n ní.
Jésù wà láàyè o. Jésù wà láàyè.
Ọ̀rẹ́ mẹ́rin ọjà ní.
Jésù wà láàyè o.
Ó ń bẹ̀ mí lérí.
Ẹ mú mi mọ ẹni tí ó sọ mí dológo. Ẹ mú mi mọ ẹni tí ó sọ mí dológo. Dáfídì ló mú Sámúẹ́lì mọ́lé Jésè. Ẹ mú mi mọ ẹni tí ó sọ mí dológo. Ẹ mú mi mọ ẹni tí ó sọ mí dológo. Ẹ mú mi mọ ẹni tí ó sọ mí dológo.
Láti dáná ẹ̀, kí ló dé ọkọ mi? Ojú mi ò rí bẹ́ẹ̀ kó pè mí láàárọ̀ alàgbàgbà fún. Kí ló dé?
Ìyá àdúrà.
Bàbá yín ló
Ṣe bó sárántí pé mo sọ fún ẹ pé òní ni ìpàdé àwa òbí?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ibẹ̀ ni mo ti ń bọ̀ láti nínú bí.
Ta ló tó bẹ́ẹ̀ lọ?
Kí wòlíì ṣe é káàbí kí ni wọ́n porúkọ ẹ̀ láti máa sọ fún mi wípé ká gba òun ẹ kò sí èrò níjọ òun, ṣọ́ọ̀ṣì òun ló wà ní empty. Mo dẹ̀ ń sọ fún wípé kó ní sùúrù, kó gbà fọlọ́run, àìgbà fọlọ́run ní ìsinmi. Ó láti wá máa bẹ̀ mí múra ìjà wípé òun bá mi jà. Ah, ṣé àjúra wa lọ ni? Ọlọ́run pè wá jura wa lọ, a dẹ̀ jura wa lọ tìjàkadì kan. Ìwọ náà dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ìyàwó mi pé mi ò mú nǹkan mi mọ́ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni.
Àbẹ́rẹ́ Ọlọ́run ọba alàgbà àgbà fún.
Ìyàwó ẹ̀.
Baálé mi.
Ìyá àdúrà.
Ṣé torí pé bàbá rí bàbá sọ kí nǹkan mọ́ bàbá yìí? Bọ́ bá tiẹ̀ wà lórí ìgbà fún gbogbo ẹ̀ yóò gbà fún mi. Òkú èsì ìfarapamọ́ fẹ́ tí ọ̀wẹ̀. Wọ́n mọ bí ọgbọ́n sí.
Kí lẹ rí?
Dáàdì Daniel. Alàgbàgbà fún.
Ìyàwó ẹ̀.
Ọdún wọn náà.
Ìyá àdúrà.
Mo dáhùn.
Mo ti rẹ̀spẹ̀tì òkú ọkọ̀ ti pẹ́ kí mo tó kàn ní. Ó túmọ̀ sí pé wọ́n ní ẹ̀sán àrà tó ń polówó tèmi. Ìwọ àbí ìwọ, ó pẹ̀lú àwọn tí wọ́n ń bà mí lórúkọ jẹ́ nígboro. Ìwọ ń sọ wípé èmi tẹ́ kíní sí. Èmi tó jẹ́ wípé Bíbélì mi ní láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tí mo lè ń ké pe Ọlọ́run mi tí mi ò mú nǹkan kan mi mọ́. Mo fẹ́ bà mí lórúkọ jẹ́ àbí?
Baálé ọba tó gbogbo ẹni bẹ́ẹ̀ mọ́.
Fún tó wá sọ yìí, fún tó ṣe yìí, màá jẹ́ lójú. Torí sẹ́káyé ni àgbà fẹ́ o. Kò sí tó bá fi bẹ̀rù mi ò ní gbọ́ mi ò ní gbà. Kájẹ̀ ni mo tẹ́ ń gbòòrò tí ó tọ́ sí wọn lẹ́nu.
Gbogbo tí mò ń ṣe yìí náà, ṣé nítorí ìwọ àtàwọn ọmọ ẹ̀? Ṣé bí mo ṣe nígbà tí mo bá tí màá fẹ́ ẹ̀?
Èmi ọ̀rọ̀.
Mo bó ṣe nígbà ọkọ arúgbó àmọ́ máa fẹ́ rẹ̀ tásán ń jábọ́ níbi ká ẹ̀ tó ń tún mú. Ọwọ́ lánàá gbàgà wípé ọkọ tiẹ̀ tẹ́ǹdì ni ìwọlé san àrà tó kó lọ́tẹ̀jọ́, ìwọ ló ń tú àṣírí ìfúnpá aládùúgbò àbí bàbá mi bẹ̀bí ràn.
Alàgbàgbà fún. Èmi lọ yọ owó rẹ̀ bá náà láàrin ìta. Báyọ̀ bá gbà fún mo wá ti gbà fún. Kò sí wàhálà, mo ti gbọ́. Sọ ti
Ọ gbọ́ o, n tí màá ṣe mo ṣẹ́kù nú ni mi ò ní dìbì, mi ò ní gbà ayé, mi ò lè gbà. Mo fẹ́ máa lórí mi nìyẹn náà, mi ò lè gbà. Oúnjẹ tí ó kẹ ẹnu tèmi nígbà tí mi ń sọ máa lè ìwọ tó tú àṣírí mi pé mo tẹ́ǹdì ní oúnjẹ tí ó kàn mí lẹ́nu, mi ìwà lè sọ o ní tí mo fi lè jẹ oúnjẹ tó ní kí n wá jẹ yìí. Tó bá yà jẹ bí a yẹn, tó bá gbọ́dọ̀ pé yẹn gan ni tí ò bá fẹ́lẹ́ ni ò ní jẹ́ o.
Ọ̀nà àbáyọ. Ìyá tó fẹ́ yàtọ̀ bẹ̀rù ṣe bó ṣe wọlé ọwọ́ jẹ.
Wá bí ẹ̀dà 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 padà. Nínú lọ́sítà wa, tí mo bá gbàgbé mi, kò ní ní ọjọ́ ìsìnkú ara ẹni ìyá àdúrà àti àwọn ó ti yẹ kó yé ẹ.
Baálé mi alàgbàgbà fún.
Ó wíire àbí ìwíire?
Owíire.
Mo wíire.
Ọlọ́run ò ní ṣe lè lásán mọ́. Ẹ̀kún ọkọ̀ òkè.
Ẹnì sọ.
Ọkọ̀ ìyá àgbà wọn bọ̀ ní olówó.
Síbẹ̀síbẹ̀ ní tó sọ yẹn dùn mí o.
Má bínú baálé.
Ṣùgbọ́n o ti mọ kí mi ní ẹ̀yìn náà àfi bí àfisè.
Gbogbo ojú ni yóò rí. Ó ń lọ síbi gíga, gbogbo etí ni yóò gbọ́. Èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀ yìí, ẹ ó gbọ́ orúkọ mi. Ó lọ síbi gíga, gbogbo ojú ni yóò rí. Ó lọ síbi gíga, gbogbo etí ni yóò gbọ́. Èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀ yìí, ẹ ó gbọ́
orúkọ mi.
Ọ̀yà right there. Reading ni iṣẹ́ ìní. Jókòó dáadáa. Ṣé wọ̀nyí lè ṣetán láti kọ́wé báyìí?
Why not, sir?
Orí tó lo ẹ̀ṣọ́ púpọ̀ kọ̀ kó sẹ̀ṣọ́. Ó lè ṣọ́ kó fẹ́ kàwé.
Yes, sir. Yes, sir.
Àmín.
Very sure.
O sure? Okay, that's not a problem. I was told o ti ṣe WAEC lẹ́ẹ̀mẹrin.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Kò dẹ̀ sí kankan tó make nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
That's so disastrous. In fact, ó worst gan.
Bẹ́ẹ̀ni, sir.
But sorry about that. So this is your fifth WAEC. I will make sure you pass this WAEC.
All right, sir. All right.
Professor Wọlé Ṣóyínká. Ìgbà tó máa ṣe fifth, 10th WAEC wọn, sorry, 10th WAEC wọn. I was the one that helped him out.
Really?
Yes.
Indeed.
Bàbá yẹn dẹ̀ mọ oore gan. Look at what he has done to a lot of Nigerians.
Yes, that is true.
Go and read a lot of books tí bàbá yẹn ti kọ. Tó bá yẹ pé kò make WAEC ẹ̀ ńgbà yẹn ni, where will he be by now? Àwa tá help wọn rèé ńgbà yẹn. Kò tún wá tán síbẹ̀. Ṣé o rí ààrẹ orílẹ̀-èdè wa yìí? Our present president. Ìgbà tó ní issue result wọn.
Okay, ẹ bá wọn ṣe.
God bless you.
Hey, Olúwa mà ṣe o.
God bless you. God bless you.
Ah, thank Ah.
Báwo ló ṣe mọ̀? Tó yẹ pé owó àwọn news ìgbà ẹni tó wọ̀ wọ́n articles yẹn ni wàá máa rí bọ́n ṣe mention orúkọ mi. Do you know my name?
No, sir.
My name is Dende.
Dende. Ah.
Yes, that's my name. Dende. If you want to call me, call me Uncle Dende.
All right, sir.
Yes.
Teacher Dende.
Exactly. Yeah, you're there. Yes.
All right, sir.
In fact, mo sọ fún mọ́mí ẹ pé Cambridge wá ti lọ kà. Ṣé o ti ní international passport?
No, sir. No, no, sir.
Wow, that's so disastrous. Ó yẹ kó o ti ṣe international passport. Ah, tó bá ṣáà ti make WAEC ẹ immediately ká ṣe JAMB fún ẹ kó lè lọ́wọ́ kan your international passport. Don't worry, I'll do that for you.
Okay, sir.
That's why you're my student.
Okay, sir.
Now, let's go straight to the point. The real son.
Okay, sir.
Kí ló kọ yìí?
The reason.
Again.
The reason.
The real son gbogbo la fẹ́ kà. Ọkọ̀ reading one, Strange Blood. So read this particular topic.
Strange blood.
Yes, ó máa ń jáde nínú WAEC every year.
Okay.
Ó wà very important o. Tó bá ní pé write summary about the real son yìí, Strange Blood, gbogbogbò ló ń sọ. Ṣòrí tó bá gbàgbé, ó gbàgbé life ẹnìyẹn o.
Ọlọ́run má jẹ́ kí n gbàgbé láì mi.
Better. So that's why you have to focus.
All right, sir.
Read very well and know what you are doing.
Okay, sir.
Is that clear? Strange Blood.
Okay, sir.
King Zanza was ill and dying.
Many, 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 many native doctors.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Kí lẹ̀ ń kà fún mi báyìí? Ọpọlọ mi ò kùnà, mo ò pass down. Ẹ kí lẹ̀ ń kà?
Excuse me.
You
You realize I'm your teacher and your mother brought you here for me to teach you.
But you don't know anything.
Excuse me? Never in your life repeat such statement again. Do you realize?
Uncle Dende or whatever you call your name. You don't know anything.
Ah, ẹ gbà mí. Ṣọ́mọ yìí dẹ̀ fẹ́ kọ̀wé ṣá. Ó dẹ̀ ṣọ́ọ̀kù fẹ́ pass WAEC ẹ.
You don't know anything, uncle. Ẹ mọ̀ kankan.
O ò lè mọ̀wé. Bàtẹ́ yẹ pé nǹkan tí ẹ kò fi mọ̀wé, ẹ̀ṣọ́ ló fi ń ṣe. Kí ló expect? So you are not telling me that mi ò mọ̀ nǹkan kan.
What you are reading for me here is very bad.
Excuse me, don't correct me. As far I'm your teacher, so you have to listen to whatever I'm teaching you.
Okay, sir.
Is that clear?
All right.
And don't stop me or don't correct me again.
Okay, sir.
Bẹ́ẹ̀ ṣe kí n mọ̀ kankan nìyẹn.
All right.
Ẹ máa lẹ́ mọ̀wé.
Okay.
Bàtẹ́ yẹ kẹ́ ẹ kàwé ìgbàanù lẹ́ ṣe.
Small, okay. I want to hear you.
Keep quiet and don't repeat such again.
All right, sir.
Bàtẹ́ yẹ kẹ́ ẹ kàwé ìranù lẹ́ ṣe. Now let's go straight to the point. Kí ni page tàwa yẹn ná?
And you call yourself teacher.
It's better you don't talk to me anyhow.
All right, sir.
Better.
Alájà, alájà, ẹ dákun lọ́dọ̀. Ó ní ọ̀gá tó ń gbé ní ilé sọ fún mi dákun. Ẹ kàn fún mi ìṣẹ́jú kan péré.
Tí mo fẹ́ ni pé kéèyàn àti yóò jọ bí ike tó kó ní iná.
Bí ọba yẹ yín. Ó ti gbà.
Kí lọ́jọ́ orí ẹ̀? Ṣé ní àlùkò tó fi wò pé irú èyí sí ẹ̀?
Ẹ wọ́n mi lókè yìí rẹ̀. Ẹ má ti bẹ̀ wò ó. Etí ń bẹ lábẹ́ mi. Wọ́n rán ni. Wọ́n sì yín dáadáa. Bẹ́ẹ̀ báyìí jẹ́.
Irú ẹ̀ ló fẹ́ fẹ́ mi. Kí lọ́jọ́ orí ẹ̀?
Ẹ fi yún lé alájà.
Lọ́gbẹ̀ yẹ ẹ̀.
Ẹ tánà bí gan bẹ́ẹ̀ jùlọ. Iwá tó dà.
Wọ́n wá jáàmù bí. Ọbẹ̀ lọ́run wà lọ́wọ́ kò kọ́ àwọn ọmọ bá wà lọ́wọ́ kọ́lá. Ó kàn wọ́n.
Kí ló dé? Èmi ò lẹ́mìí àdẹ̀wọ́ lọ́jọ́.
Bọ́ọ̀ wá tún wá fẹ́ àdánwò. Wọ́n wá fi mí lè gègé. Má pariwo lè lé lórí o. Má pariwo lè lé Má pariwo lè lé lórí o.
Ilé adé kí lọ jù ló igbá
Ah, Rísíwá, mọ́mì Rísíwá, kí ló dé tó jí ń kọrẹ́ lọ́wọ́ báyìí?
Ojú wa ló ń sọ ni.
Mo máa ń like ìwé ẹ̀yin parent báyìí. Ẹ rí pé mo kọ́ ọmọ yín dáadáa, ó sì gba ẹ̀kọ́. In fact, ẹ tún bá mi kó student wa.
Kó.
God bless you, ma.
Kọ́ àbí kí ló sọ sí? Dénjẹ́ àbí kí ló ń po orúkọ ẹ̀? Ẹ́ àwọn olókọ́. Ìwọ tẹ́ kó wí ẹ̀ gan ó dọ́ta ju tèmi gan lọ. Ìwọ olódo ẹ̀.
Wọ́n fi sílẹ̀. Jésù àti kí ni wọ́n ń pè ọ́? Èmi tó gbọ́ tí wọ́n pèèyàn ní déńdé. Ah! Èmi kò mọ̀ tí ẹ̀ ronú dáadáa. Kò yẹ ọmọ yẹn kì í tiẹ̀. Ah! Ọgbẹ́ tó ọmọ gan ti ẹ̀sáàmù lákọ̀ọ́kọ́. In tó gbà wà ní ó tún sàn ju ètò ti kọ́ yìí lọ. Ó tún ṣe lẹ́lẹ́kejì, ó tún ṣe lẹ́ẹ̀kẹta tó sàn. Ẹlẹ́ẹ̀rin tó bá jẹ wá ṣe lọ́dọ̀ rẹ̀. Ah! Ayé mi o, ayé mi o. Ah! Ẹ wo, wọ́n lọ déńdé àbí kí ni wọ́n ń pè? Tí bá ní sẹ́pẹ̀ fún ọ, tí bá ní sẹ́pẹ̀ yìí fún ọ, wàdà ìpè mi ò mọ̀. Ẹyẹ èèyàn mi.
Mo kọ́ ní nǹkan tó yẹ kí n kọ́. Òun ní kẹ́ béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣe nínú exam hall.
Àbẹ́ ìmọ̀ gbọ́rọ̀ Jọjá kú bá mi sọ̀jọ́.
I actually teach her.
Ilé wo? Ẹ bá sí mo ní ẹ bá ṣe.
Ẹ̀yin là ń dúró dè. Lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ ní àbí kí náà kó gbẹ̀yìn tẹ́ ẹ sọ bí àgbọ̀n àpadà ẹ jẹ wèrè nínú yà á máa nà ní.
Ṣé wọ́n bọ́ ṣe gùn bí ọ̀pá àbọ̀ tí bá kó gìbò yìí ẹ wùyá dìbò jùlọ kó dìbò yìí nígbà tó ní kẹ́ ẹ kó ọmọ lẹ́kọ̀ọ́ kẹ́ wá kó náà yọ ọmọ lọ́mọ ẹ kó rí yóò pè bẹ́ẹ̀ ṣe wà.
Hey, point of correction. Hey, sorry. That rubbish you just did now. Never try it again. I never do such.
Hello.
No.
Hello.
Mi ò ṣe nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀.
Ẹyẹ ìjọba ẹ fi wọ́n lẹ̀, Mr. Òpónà. Orí búyà ẹ jẹ lónìí. Kí ní búkì? Ìmújẹ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní mọ̀mú.
Mọ́mì.
Ìyá tí Jésù jẹ kù.
Ìyá mi sí wa. Àti ìpàdé gbogbo ẹ̀.
Ẹgbẹ̀rún sàmúlò ní sámọ́lọ̀ lọ́wọ́.
Ibo ló fẹ́ lọ? Ó ń gbọ́ bẹ̀bí bá ṣalágo.
Ó jẹ wèrè nínú yà.
Ó dà ibi tá a dé yìí. Ọ̀nà kan ló ṣẹlẹ̀. Ẹ kú pa mí.
Àwọn tó sọ tẹ́lẹ̀ ń pọ̀ ni kí ní búkì yóò rí yàn lọ́fẹ̀ẹ́.
Ẹjọ́.
Mo fẹ́ sì mọ iye owó rẹ̀.
Owó ni sọnù, mo ra kan tì lọ́wọ́ rẹ tí ì sanwó rí ni. Èmi àdùnbárẹ̀ má tó ṣe ọmọ ewé ńlá. Tó bá rí mi iye, wà láì owó lórí iye. Èèyàn tó sọ mí nù, tòun ló sọ owó nù. Tó bá ṣàwo tíá, ilé ńlá lọ́mọ ọkọ.
Tó bá náwó fẹ́mi, iyì lọ́mọ gbà. Tó bá ṣàwò tí ọkọ̀ ńlá lọ́mọ gùn. Tòrájí ṣe bí ọ̀rọ̀ nínú olówó sí láyé. Kò sóyè àti àsọpẹ́ ti tò. Inú ń bí ni ìtì ẹ̀kọ́ ni.
Ló ṣẹlẹ̀ àlàyé.
Ohun tóbìnrin ń sọ bí nínú.
Òtí bó tó ń fún mi ti ń wọlé sí mi lára náà.
Báwo ti yá?
Ẹ bá fẹ́ kí n kọrin, obìnrin ní inspiration mi. Ẹ rọ̀ wá obìnrin tó ń bẹ bí ẹ gbọ́ lé mi, ẹ gbé property lé mi léjìká, ẹ gbé gbogbo nǹkan lẹ́fà rìn létí. Gbogbo ara ya inú bí mi.
Ẹkùn. Ẹkùn ajalíjalè.
Ló bá rí jókòó jàre kébì tí a máa wòran.
Ilé ìjìnlẹ̀ táyé sọ́ni làtọ̀ ń sọ fún kọrin fáwọn tó dáyé.
Ẹ wá níbo nu? Lálá lábàtà fún. Tálẹ̀ gúngùn.
Àjàní má lọ jọ o.
Obìnrin ìwọ, ọgbóhùn orin òfin mílẹ̀.
Kí ló dé ọkùnrin ṣé mo wá sọ ibi tó jókòó sí ni? Mo wá bá ibi tó jókòó sí. Yìí ní wá ọtí.
Sọ́rí rẹ pé táàjọ débí, ọgbóhùn orin òdìdé lẹ́gbẹ̀ẹ́ mi, ibi tá a ti ń ṣe fàájì, ó wá bá àwọn ọmọ olórin. Irú ọwọ́ wo nu?
Ta ló mégùn wá bí?
Nítorí rẹ.
Ẹ wá náà sùúrù sí i.
Ọmọ dúró wàhálà tí mo ṣe ká tó débí, mo ya Mr Price, mo ya Tantalizer, mo ya Shoprite nítorí rẹ.
Ìgbà náà.
Ó wá gbóhùn orin ọ̀fẹ́ tà lọ́lọ́rin lọ àbí?
Má dá lóhùn, ọmọ ilẹ̀ yìí kò sí fọ́, èjì rẹ̀ mò fọ́ ti ṣọ́ṣeré ní àbọ̀ bẹ́bẹ̀.
Mo ti báàkì ojú rẹ o.
Ẹgbẹ́ ṣe Máa fọ́ fẹ́ ní ìkànnì.
Mo ti báàkì ojú rẹ. Ìwọ olórin mo ti báàkì ojú rẹ.
Ayé bí ẹgbọ́n ta ló
Àjàní àbí kí orúkọ rẹ, mo ti báàkì ojú rẹ.
Àjọ máàkì ojú ara wa ni.
Mo dọ́dọ̀ rẹ. Wàhálà tí mo ṣe nítorí rẹ.
Mo dọ́dọ̀ rẹ jẹ́jẹ́ ara mi mò ń kọrin.
Tí mo gbé Mo pẹ́ jáde.
Ṣé mo dọ́dọ̀ rẹ ni?
Mo lọ Mr Biggs, mo lọ Tantalizer nítorí rẹ.
Ọ fẹ́ràn mọ́
Ọwọ́ fẹ́ gbà lórí. Ẹ̀yin obìnrin báyé ṣe nínú. Kò tiẹ̀ sáwọn nǹkan ọlọ́rọ̀.
Ṣé dìdìrí kọ fújì ni?
Wọ́n já máa lọ.
Ọlọ́lọ́lọ́lọ́ ni. Máa bu Ayọ̀lá.
Mo dá obìnrin.
Ó ṣeun, obìnrin kọ́ ọkùnrin ni.
Ẹ̀yin ẹ̀ máa lọ lọ́wọ́ wàhálà. Mo ti báàkì ojú rẹ o.
Àjọ máàkì ojú ara wa Yìí ni wọ́n ń lọ jẹ fún mi nígboro.
rẹ sí rẹ. Ìwọ.
Mélòó lára rẹ?
Ìwọ.
Mélòó la?
Àtijọ́ kò sí báyìí.
Àjàní dárìn. Àjàní dàpà.
Èjìrẹ́ lọ́lọ́lùfẹ́ kó yá dìrò mọ́. Má jẹ́ kó pààrọ̀ tọ̀ ẹ jẹ́.
Owó Àjàní àwa ti wà ń bẹ àwa ẹ̀yìn ẹ̀.
Èyí ni wá yín tí ẹ jẹ́ jẹ́ ẹgbẹ́ mo ta tó bá wù yín.
Kò ní bàjẹ́ fún alájà ní àdé.
Náwó náwó yàtọ̀ sáwọn.
Ó yẹ káwọn akọ̀dá àpọ̀ kò.
Jésù ọ̀rẹ́ máa bọ̀, asán làdùn ayé, ohun gbogbo á dópin. Jésù pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán làdùn ayé, ohun gbogbo á dópin. Ẹ yí padà, ẹ̀yin ọmọ ènìyàn rere tàbí sí ìpínlẹ̀ rere, ẹ yí padà. Ẹ gbọ́ ti Olúwa. Olúwa ni olùbùkún gbani. Ó ní kẹ́ ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ yín tì, kẹ́ ẹ dúró ti Olúwa. Jésù ń pè yín.
Sekaraya. Ojú mi ń tàn mí jẹ ni. Ha! Kò mà sẹ́ni tọ́lọ̀ ọ̀hún lò.
Jésù mẹ́lọ̀.
Mo délé yìí.
Nǹkan tó ṣe fún mi gbà yẹn ò dáa. Oyún inú ẹ̀kọ́. Oyún. Lóòótọ́ oyún ni, àmọ́ oyún ti dọmọ.
Ọmọ mi dà?
Ọmọ ẹ.
Irú ayé wo ni ọ̀rẹ́? Ìyá ilé àárọ̀ sùn Adékúnlé bá gbogbo ìyàwó òde pàpà wò. Yé ayé mi fẹ́ sùn.
Dádì Peter, kí ló ṣẹlẹ̀? Mo ti wò yín nínú ilé, ẹ wá dájú kò sí ìgbà.
Ìyá Peter, mi ò láìka ara mi mọ́.
Kí ló dé? Kí ló dé máa ìjà? Kí la fẹ́ tọ́wọ́ wọn ò tún ṣe fún wa? Ilé nìyẹn àyálégbé. Ọlọ́run dẹ̀ fi wá lọ́kàn balẹ̀. Kí lẹ wá ń ronú fún? Ẹ ní láti máa ronú náà, mo ti máa ń sọ fún yín. Kí lẹ ronú fún?
Ọkàn mi ò balẹ̀.
Ọkàn yín gbọ́dọ̀ balẹ̀ náà, ọkàn yín gbọ́dọ̀ balẹ̀. Ọkàn yín gbọ́dọ̀ balẹ̀, ẹ fi yín lọ́kàn balẹ̀ náà, ẹ mọ̀ pé problem ẹ̀ lọ́sẹ̀ tèmi. Ṣé ká àbẹ́yìn àbẹ́lẹ̀ mọ̀ mi?
Mo mọ̀.
Ha! Tẹ̀ka, ó sì báyé mi jẹ́.
Mo bá yé rẹ̀ jẹ́. Ọlọ́run ṣàánú mi o. Mo tí ojú mi
Ẹ ká sọ ẹ kú jókòó.
Ọlọ́run lọ. Orí ọ̀dà
Onímọ̀ máa dá fún wa, gbogbo ọgbọ́n náà máa dá fún wa. Bí àwọn àlejò ìlànà, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ní àwọn àlejò wo lélẹ̀?
Níbo lẹ ti rí gbogbo ohun tó wà lórí gbogbo?
Ẹ̀yin náà lọ́nìí. Daddy Peter, ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ṣá? Ẹ sọ̀rọ̀ ṣẹ́ náà bá mi.
Mpẹni hàn ọrùn jùmẹ̀ni mpẹni hàn ẹni.
Bẹ́ẹ̀ni. Èmi náà ni.
Ẹ ò ń wò ó, ẹ má jẹ́ ká ṣe kiri ìgboro. Ó ní láti jẹ́ pé nǹkan tí ọmọbìnrin yìí fi èdè sọ bí mi ò tiẹ̀ gbọ́. Ó sọ wípé ẹ̀yin lẹ fún un lóyún. Ẹ wá sọ wípé bẹ́ẹ̀ ni ẹ̀yin ni. Ẹ sọ pé yìí kọ́.
Èmi ni.
Oyún rẹ̀ bẹ́ẹ̀ lúwẹ̀, òun rè ní. Òun rè ní ìwé náà.
Ẹ sọ̀rọ̀ ṣèkà. Of all the promises made to me, what is happening here?
Ọmọ ọpọlọ ẹ̀mí òpó náà. Ọwọ́ mi. Ìyá Bílà. Ẹ bá ń gbé owó mi Jésù àmì o.
Mo ti gbóyún fọlọ́wọ́.
Má tún ro ẹ̀ wò. Tí kì í bá ṣe aṣọ pásítọ̀ tí mo wọ̀, ó mọ̀ pé mo kúrú gan.
Káyé bàbá máa bú mi ní. Káyé bàbá máa bú mi ní.
Ilé tí mo tà, gbogbo ẹ̀ ìjọ mi mo fi dálẹ̀, mo ti kọ́ ṣọ́ọ̀ṣì mi.
Lóòótọ́, torí mo wá ẹ débẹ̀, ìgbà tí mo débẹ̀ wọ́n ní pé o ò sí bẹ̀ mọ́.
Mo ti tà á, owó ẹ̀ ni mo fi kọ́ ṣọ́ọ̀ṣì, owó ti wà, owó ti wà, ìjọ mi ti kún. Wo lọ mú ọmọ Olúwa, èmi àti ẹ kájọ máa gbádùn.
Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ sọ fún bàbá lówó?
Jésù.
Mo túbọ̀ àwọn Yorùbá ní pé òkè kúrò kúrè. Bàbá ọmọ náà ló lọ́mọ.
Jesus will save you.
Ẹ àti pé mo kàn wá ṣe níwọ̀n bí náà lọ́dọ̀ mi, mo kàn wá ra nǹkan ní street ni. Ṣebí fóònù nọ́mbà tó ń lò nígbà yẹn náà ṣe.
Ṣé tí ẹ̀yẹn náà wà ní?
Bẹ́ẹ̀ ni, all right.
Jésù. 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 Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀. Ẹ yí padà. Ẹ yí padà nínú ìwà búburú sí ìwà rere, ẹ yí padà. Ẹni mímọ́ ni Olódùmarè ń fẹ́ ní ojú ìtẹ́ rẹ̀, ẹ yí padà. Ah. Jésù pè ọ́, ọ̀rẹ́ máa bọ̀, asán ládùn ayé, ohun gbogbo á dópin.
Tó yẹ kí àwọn èèyàn tó bá ti dìbò lórí rẹ̀ tó bí wọ́n ṣe ṣe gbogbo nílé. Wọ́n kàn ṣe gbogbo ẹ̀ rádaràda, wọ́n kàn bá mi waste owó. Ẹ́ mo tẹ́ ìṣe pé bóyá mo gbowó lọ́wọ́ yàrá ìyá wọn tí mo fi kọ́lé.
Ẹ máa ní sùúrù.
Sùúrù ègé.
Ẹ ní sùúrù fún wọn ní pẹ́ parí.
Ní sùúrù, irú sùúrù wo nìyẹn? Kọ́ lè máa fa àkọjẹ́ mọ́yọ̀ lórí ojoojúmọ́. Ẹ bẹ́ẹ̀ ṣe sùúrù. Kí ló tún fẹ́?
Mọ̀ pé ẹwà sáìtì náà bí gbà. Ẹ mọ̀ pé àwọn àgbà náà sọ òye síbẹ̀ ló fi ń bà fún.
Bẹ́ẹ̀ni dákẹ́.
Èmi náà ló bá wí bá.
Kí ni bọ́ sọ̀rọ̀ dákun? Ìyá wa
Orí ẹ̀ pé ṣá. Ṣé ọmọ tó ń ṣe èmi wá jẹ́rù àwọn obìnrin oníranù bẹ́ẹ̀? Onígbà kí ló ń tà?
Mo nífẹ̀ẹ́ yín gidi ni.
Tá lè fẹ́ òṣì, tá lè fẹ́ òfò.
Ẹbí èyí ò tì í fẹ́ ni.
Òun wá jẹ́ ọmọ California. Tó fi owó iná wá sọ lẹ́yìn àwọn. Ẹ́
Dára Ẹ mú wa náà gba mú kan sáré lọ́la.
wà ní ọgbà. Ìmọ̀ mi ò mọ̀ pé wàrà ní.
Wà láàrin.
Wò mí dáadáa. Ṣọ́ọ̀ṣì fẹ́ máa ṣiṣẹ́ ní nínú ọ̀la.
Kódà mi ti gbowó owó ọ̀sẹ̀.
Tó o bá fẹ́ kí iṣẹ́ ẹ tán nulẹ̀. Kí ní burúkú? Ẹ nà án kí n náwó lé lórí. Mo fẹ́ náwó lé lórí. Mo fẹ́ náwó lé lórí. Ẹ fìyà jẹ fún mi. Ẹ fìyà jẹ fún mi. Kí n náwó lé lórí.
Tuale bàbá. Tuale.
Lady Gay.
Bàbá àgbàlagbà.
Àwọn tó ń sọ.
Tuale bàbá.
Obìnrin tó jẹ́ obìnrin lọ.
Ajé.
Lady Gay.
Ó wà bẹ́ẹ̀.
Mo fọ́ fún ẹ, always mo máa fọ́ fún ẹ ni.
Ó pọ̀.
Kí ló ṣẹlẹ̀ àríwú lọ́sàn-án? Lady Gay mo
Bàbá àgbàlagbà, mo dé nìyẹn.
Ló mú wá fún mi.
Mo máa dé wa.
Aṣọ pass.
Ajé, mo máa dé wa.
Mo jẹ́ ẹyẹ, mo jẹ́ ẹyẹ.
Ó pọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Church wa ni.
Church kẹ̀.
Ọlọ́run fẹ́ kí a máa fún wa jẹ ní church wa, ká máa play fún wa. Kò sẹ́rò church wa. Tó bá ti gbọ́ tùgbà, àwọn ọmọ onídìí bẹ́ẹ̀.
Aṣògo owó.
Ọlọ́run.
Ẹ ti mọ̀ pé ibi tá a bá kalẹ̀ sí àwọn ayé máa ṣẹ̀ síbẹ̀.
Ajé.
Bọ̀ owó ló bá dé.
Ojú wa ń bẹ̀ ọ́. Ọlọ́run, every Sunday. Tàtàtà. Ó ṣe máa wọlé nìyẹn.
Ìràgbọ́n ọmọlẹ́yìn owó.
Owó tún ni.
Ọlọ́run, wọ́n ti gé tì mí lọ.
Kò sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ó ní ká bá mi sọ.
Ọlọ́run.
Báwo ló ṣe máa jẹ́?
Èyí ni Jímọ̀ náà. Friday kọ́ nìyẹn. Ọ̀túnla náà Sunday gbómi wọlé.
Báwo ló ṣe máa jẹ́? Ara mi ò palẹ̀ mọ́, ṣé wàá wá pè mí àbí kí n wá?
Ilẹ̀ gúgú lẹ́sẹ̀ rà wá wà.
Ó yà ó yà wá pẹ́ rẹ̀.
Ṣé ká máa lọ bẹ́ẹ̀ ni? Ọ̀yá fún mi jẹ náà, ó ti pẹ́. Fún mi jẹ, fún mi jẹ náà. Fún mi jẹ náà.
Mo lọ síbi gíga, ògbójú ni yóò rí.
Ó ṣe.
Ó máa débi gíga, gbogbo etí ni yóò gbọ́. Èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀ yìí. Ẹ ó gbọ́ orúkọ mi, ó di Sunday.
Ló lè mi. Sálè.
Ó yá délé. Yàgò dáhùn dáhùn bẹ́ẹ̀ ẹ̀hẹ́n wọ́n rògùn wọ́n rògùn oyin nínú ilé ìtẹ̀lé. Kí ni mú ni? Kí ló jọ lójú ẹ̀?
Ta ló ṣiṣẹ́ ní báńkì?
Tàrí kò wẹ̀ ṣiṣẹ́ bá fúlàní. Jẹ́ fúlẹ́sì, jẹ́ fúlẹ́sì, jẹ́ fúlẹ́sì dákun. Ọ̀rẹ́ mi tó dúró yìí, Jàmú, town planning ló ti ń ṣiṣẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ ni. Ìjọba dẹ̀ ti gbẹ́sẹ̀ lé lẹ́yìn.
Olórí burúkú lẹ̀ méjèèjì. Ṣé torí pé mi fẹ́ ló jẹ́ kẹfẹ́ wọlé dáàdì mi? Ẹ ti
Irọ́ lílé ìwo nílé máa jẹ́ ẹ lé.
Àwọn tó gbà ẹ̀ ṣiṣẹ́ olórí burúkú bíi tiẹ̀ ní.
Ọmọ àlè ni wà àti bàbá rẹ̀.
Olóṣì eré ìbò ọ̀ràn gbogbo ìṣẹ̀ láti gbọ́ pé ò lọ́pọlọ kó sí wọn kankan wá sọ́dọ̀ ẹ̀ ní kò kọ́ òbí kan.
Ṣé òun ló wá ṣàlàyé fún ẹ pé
Òun ló sọ fún gbogbo òní gbogbo ló ti gbọ́.
Sórí wo point of correction, sórí èmi àti ẹ kò sí kankan láàrin wa mọ́. Tí wọ́n fẹ́ pè mí bọ̀dá déndé ni àti kò pè mí ní ọkùn déndé.
Déndé tó kọrin náà sọ ẹ̀yẹ dídìrín òpònú ọmọ tí ò ní làákàyè wọ́n ní kò kàwé gan oríwèé kà.
Tọ́ èmi náà ló wá ń bú.
Mo rò pé láti lọ sí rí torí ẹ̀ ní làákàyè.
Tí bàbá ẹ̀ tó bá lù àgó gbọ́dọ̀ tẹríba.
Ilé wíwó ló máa
Ìwọ ilé yín ó ti ní wíwọ́ báyìí torí nǹkan tó kọ.
Ilé wa lè máa wó.
Ìjọba ló ní ká wá fún Pamílẹ́rìn.
Ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì. Nínú ilé.
Ó lè máa parẹ́.
Mo ló ń pariwo ń bẹ̀ yẹn.
Àwa town planning.
Mo ń gbọ́ town planning.
Ẹ town planning. Ìjọba ló rán wa ilé yín láàrin ọ̀sẹ̀ 2 tó kù yìí. Wọ́n là máa wo.
Ilé wo ilé mi?
Bẹ́ẹ̀ ni sà, ilé wíwó ló máa jẹ́, ọ̀sẹ̀ 2 péré ló kù fún yín.
Ilé tí mi ò tí ì sanwó bank loan tán.
Problem ti yín nìyẹn.
Ẹ fẹ́ wọlé mi.
Kẹ̀kẹ́ kí ló kàn wá? Ìbẹ́ ilẹ̀ gba owó báǹkì ṣó kàn wá ni.
Àlọ́ ò ní làákàyè.
Wọ́n gbòòrò lọ́pọlọ.
Báyìí kó ní bàbá.
Làbákẹ́.
Èmi ní bàbá àpá tèmi ò lè fi ṣe lágbálágbá.
Dáàdì ṣé ẹ̀ mọ́ ni?
Ẹ lè mọ̀ ọ́n.
Déédéé táwọn méjèèjì jọ wá bíbá ẹ̀.
Mo ní fáìlì tí máa gbé fún tẹ̀ gbé fún ìjọba tá a gbé wa lọ́jọ́ bá tọ́jú àwo.
Ó yá, ẹ lọ gbé wá.
Problem ẹ̀ àtijọba nìyẹn. Fi déètì sí.
Mo ní di déètì.
Fi déètì kọ́ ló mọ̀ pé láàrin ọ̀sẹ̀ 2 ọmọ wa wọlé wọn.
Bí ẹ̀fọ́ àjẹká mọ̀ nìyẹn, ọ̀sẹ̀ 2 ni wọ́n á wọlé iṣẹ́.
Ó tún pọ́n wọlé nìyẹn, á lọ fi déètì sí.
Ẹ ṣe ọmọ olóṣì ara ẹlẹ́lẹ́yà ó lọ sí òtún ṣọ́ọ̀ṣì.
Ìwà àti bàbá ẹ̀ tó bá wọlé yìí tán, wàá mọ̀ pé nǹkan àmọ́ bẹ́ẹ̀ jì.
Ó yá, àwọn town planning dà.
Ẹ dákun ẹjọ sáà.
Ẹ̀yin ní town planning.
Town planning.
Tọ́rọ́ kó wá wọlé mi. Làbákẹ́. Dédé! Jàmó! Ẹ ti di wọlé wọlé. Ẹ fẹ́ wá wọlé mi. Ẹ fẹ́ wọlé mi. Èmi àkọ́kọ́ ní spice tọ́nu kẹ́.
Ẹjọ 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 wọn. Bàjẹ́ wọn ẹjọ
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ fẹ́ wọlé mi.
Ẹjọ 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 bàjẹ́ wọn.
Yóò bá padà bẹ́ẹ̀ yóò parẹ́. Wà á jẹ́wọ́. Wà á jẹ́wọ́ máa jẹ́wọ́. Ó yá jẹ́wọ́. Jẹ́wọ́ jẹ́wọ́.
Abẹ́sẹ̀lá, ìwọ lolórí olórin gbogbo náà jọ. Kí ló wá dé àárírò?
Bàbá mi, mo ṣàkíyèsí pé kò sí o, ó sì wù wá kù. Ṣé bá lọ níjọ káàkiri tá a lọ bá wọn ṣe sí? Báwo ló ṣe wọlé bẹ́ẹ̀? Ó ṣe wá yà wá. Ọ̀dọ́ tí wọ́n gbogbo ẹ̀rọ dápá o, àbí kò wọ́n ṣùgbọ́n.
Kí á ń ṣàṣìṣe
Bàbá mi wà wá sísè o.
Mo ti ṣe ẹni mo ti pèsè fún mi àwọn nǹkan tí mo fi lè ṣe é mo gbọ́dọ̀ sọ fún ọ.
Bàbá mi, omi lásán nílé yìí.
Omi lásán ti á jẹ́. Kí ni lásán ní lásán? Spiritual water ló.
Spiritual water.
Mo gbà wá lórí ẹ̀. Owó ya sórí kè mẹ́fà rẹ̀.
Ẹ̀gbẹ́ pé kó dà sínú omi mi kó fún mọ́ mọ́ nínú ṣọ́ọ̀ṣì. Mẹ́fà dà sínú omi mi kó fún mọ́ gbogbo àyíká ṣọ́ọ̀ṣì.
Mẹ́fà nínú ṣọ́ọ̀ṣì kí n tún da mẹ́fà sínú omi kí n fi má yíká.
Ìyá mẹ́fà mẹ́fà.
Èrò wọlé.
Ẹ ti tán.
Ó dà bàbá. Èrò wà wọlé.
Mo ṣe òògùn fún ọ lórí tó ti kú náà. Ọmọ ọmọ tó ní àkàlẹ̀ ní
Máa wá, èrò máa bọ̀ o, èrò máa wá, èrò máa bọ̀ o. A fẹ́ ṣàdùnnú ọdún ọdún, kérò máa bọ̀ o. Kí la ti ṣerú eléyìí? Nígbà bàbá mi wá ní kí n wọn ìdérí eléyìí, eléyìí, eléyìí bí ọmọ ẹyẹ yìí, kí n wọn mẹ́fà sínú ilé. Ìta. Èmi kọ́ kí n yà kérò bolẹ̀, kérò bolẹ̀ àti wèrè àtàsí kí gbogbo wọn bolẹ̀. Ẹ ríru ládùúgbò yìí, ẹ̀rù ọba yìí, ẹ mọ̀ mi, ẹ ríru ládùúgbò, ẹ̀rù ọba yìí. Èrò máa wá, èrò máa bọ̀ o, èrò máa wá, èrò máa bọ̀ o. A fẹ́ ṣàlùyọ ọdún ọdún, kérò èrò lọ́tùn lósì, èrò níwá lẹ́yìn, ní gúúsù, níwọ̀ oòrùn, èrò ní ìwọ̀ oòrùn, ní owó owó ilé ẹni wá ṣọ́ọ̀ṣì. Kí wọ́n bá wa ṣolú, èrò wìtì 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 wìtì, ọmọ yọyọ ń lé aládìí. Èrò lọ́tùn, èrò lósì, sọ́pọ̀ lọ́pọ̀. Níwọ̀ oòrùn, ìlà oòrùn, èrò ní gúúsù, èrò àríwá àti wèrè àtàsí ẹ wá kí gbogbo yín.
Ayọ̀ yóò bá wọn. Wọ́n sì fi ìgbòkègbodò Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní Bíbélì pé àyà yóò pa àlejò. Wọ́n fi ìbẹ̀rù bójú sáré ní ìlú pàtàkì. Ìdùnnú àti ayọ̀ lórí ìjọ tiwa. Ayọ̀ náà ní wọ́n sì máa gbé. Ayọ̀ láàmú. Olóyè akọni
Bàbá.
Gbà.
Praise the Lord. Gbogbo Ọlọ́run ṣe lóore, ó sì ní ohun tí a kó lọ. Kíkọ́ ló lọ ní owó ìrọ̀wọ́ gẹ́gẹ́ bí ẹnìkan. Ẹ bá fún ọ ní màá kúkú fún wọn. Ìyá mi ní owó jọ.
Ó kójọ kándù.
Kí ló kó jọ?
Ohun tí owó ni. Ó kójọ kúrò.
Ẹ jọ bí wa kí ni owó ẹgbẹ́ jáde sí?
Praise the Lord. Tí o kó jọ, o kó jọ ọmọ orógùn.
Ẹ jọ ẹ lọ sí ìlú sí ìlú. Kí ni owó jọ?
Àwọn tó ń dẹ́gbẹ̀ orí òkú. Èyí tó kó jọ, ó jọ gbùgbù gbà.
Ẹ̀rọ ìjọ mímọ́ tí a darí rẹ̀ láti òun wá. Ṣé ẹgbọ́n kan tí wọ́n béèrè nínú wọn ní kí ni òkú jẹ? Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin fún ara yín tí ẹ jókòó nínú ìjọ. Kí ni ọ̀nà yàn kí lọ́nà?
Ìyàrá mi kí ni owó náà ẹ̀já kò wá sọ̀rọ̀ wa.
Tí ẹ wò ní.
Tí ó yàn ọ̀rọ̀ ọmọ wọn pè ní Ọyọ́.
Ẹgbẹ́ tí wọ́n lè fún wa ní àgbàgbà rẹ̀ tó gbóná ẹgbẹ́ ìyá ìjọ ìlera àgbàlagbà láàrin wọn.
Fún ẹ̀yin tẹ́ àwọn ìtura ìta yàn. Oyún òun ní ọyàn méjèèjì sábà fún wa. Ó bá ti bọ́ọ̀lù láti lè pè ní bọ́ọ̀lù láti máa pè ní.
A round of applause for you. Yóò sì jẹ́ ká mọ̀ wípé inú ọ̀dọ́ náà láti máa bára wa yára. Ó sì jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan tó ṣe kókó ní ìgbésí ayé wọn, ilé ayé wọn náà láti ẹ̀fún wọn ní ọdún tó yẹ kí àwọn ọmọ òní tó ní wọ́n lọ sí i.
Ẹ máa pé mi ò fẹ́ kú sílé. Má má jẹ́ fẹ́ kú nílé.
Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń bẹ́ kú nílé. Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń bẹ́ kú nílé.
Gbogbo èrò tó bá ń lọ tó bá ń bọ̀ lọ́dún tuntun. Ẹ̀yin arìnrìn àjò lórí òfurufú. Àtẹ̀yin arìnrìn àjò lórí ilẹ̀ ẹlẹ̀. Àti gbogbo arìnrìn àjò lórí omi. Àti gbogbo arìnrìn àjò lórí tírẹ̀nì tamọ̀ sọ́kọ̀ ojú irin. Gbogbo wa ò fẹ́ kú sílé, má ṣe jẹ́ àfẹ́ kú nílé. A ò fẹ́ kú sílé, má má jẹ́ àfẹ́ kú nílé. Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé. Mi ò fẹ́ kú sílé, má má jẹ́ ń fẹ́ kú nílé. Gbogbo arìnrìn àjò pátá ẹni tá a dágbére fún òní mọ bí tá a lọ. Àti gbogbo àwọn olórin, gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn àfáà pátápátá. Ẹ lanu ẹ kọrin.
Ọwọ́ tó fọ́ gẹ̀dẹ̀ lómi, ìmọ̀ ìṣíwọ́ ìṣá. Olóore ayọ̀ mọ́ mi o, ẹ má jẹ́ kó ṣíwọ́ ìṣá.
Olóore mi tó bá ń bẹ ní gúúsù.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, kàfáyà tilẹ̀. Mo ti ń bọ̀.
Mọ́mí Daniel, dákun, kí ni tó ń ṣe lé wò? Ó wo táìmù ṣé ilé ẹ̀kọ́ lásìkò yìí tó lè kàn ṣe program náà lónìí?
Dádì Daniel, òótọ́ mo mọ̀ pé àṣẹ program. Ṣùgbọ́n tó o bá gbà tí mò ń gbọ́, orí mi wú nígbà tí mo gbóhùn orí wọn. Orí mi wú nígbà tí mo gbóhùn orí wọn. Àsáwọn olóṣù.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ gbogbo ẹni gbogbo ẹni dákẹ́ pẹ́lápẹ́lá wo lòun bí ìlú àpàlà yìí? So orin tó ń kọ yìí tó jọ orin ṣọ́ọ̀ṣì tiwa ni. Bí wọ́n ti gbọ́ orin tó ń kọ yìí.
Bàbá Daniel. Bá gbọ́ tí mò ń gbọ́ ni. Orí mi wú ńgbà tí mo gbóhùn orí wọn.
Mọ́mí Daniel.
Àsáwọn olóṣù ló ń ṣàríyá. Orí mi wú nígbà tí mo gbóhùn orí wọn.
Ìyá Daniel. Àlọ́ ti àbọ̀ tèmi. Ibi tẹ́ fẹ́ gbàyọ̀ sí mi rí àbí. Mo máa kí ìsojú lásán. Ẹ bà mí bẹ, ẹ rí mi wò bí ìran. Ibi tó wá ń lọ yẹn, bó o ṣe ń lọ yẹn, tó o bá ti dé, ìwọ pa mí. Ó rí pé ò ní dé. Bẹ́ẹ̀ ni, màá jẹ́ kó yé ẹ pé èmi lọ kọ ẹ. N tí mo fi wá ju ẹ lọ màá fi hàn ẹ́.
Ẹ lọ bá ní single mother nínú ìjọ yìí. Ló jẹ́ single mother nínú ìjọ yìí. Single mother, ẹ lọ́wọ́ sókè.
Single mother.
Single mother.
Single mother.
Mo fẹ́ kọ́ ibà àwọn single mother. Ẹ wà fara balẹ̀. Tí mo bá ti bèrè pé ẹni tó pé single mother lólóṣó, ẹ mọ̀ orí ta yín orí ta bàbá yín.
Single mother.
Ó yẹ sọ bẹ́ẹ̀ ni tó pé single mother lólóṣó.
Kúrò lójú
Àwọn orí ní kúrú. Tí àwọn pé mi nìkan ni. Èmi àti Jésù rè máa ń wọ́n pàtí ní jẹ́ tó kò dàbí. Kí ni à ń ṣe? Ẹni tó sọ̀ bí eléjò, ẹni tó sọ̀ bí ẹlẹ́yẹ nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n kò mọ̀ bá ti jẹ ẹ kó sí ìdàgbà. Kí ni à ń ṣe yìí ni?
Àlàáfíà fún ìyá mi.
Àlàáfíà o.
Ìjọ Ọlọ́run gbọ́. Àìsìkú ìpàdé tẹ wọ́n dàrú àwọn alàgbààgbà fún àti ṣèkàbí alàgbà ṣèkà. Orúkọ tó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa jẹ́ náà nìyẹn. Nígbà tó jẹ́ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá bá nínú ayé nìyẹn, ibi tí wọ́n ti gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọn ò ní lọ síbẹ̀. Àfi ibi tó jẹ́ pé wọ́n máa jó yàwó sí, ibi tí wọ́n máa sí àyà sílẹ̀. Bíbélì ti sọ fún wa pé tí òpin ayé bá dé, onírúurú nǹkan táwọn èèyàn ó máa rí. Ẹ̀yin náà wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ló wà fi ń lé àwọn ọmọ ìjọ ẹ̀ka.
Etí mi ò di, gbogbo ẹ̀ pátá ni mo gbọ́.
Òpin ayé ti dé o.
Gbogbo ẹ̀ pátá ni mo gbọ́.
Ẹ̀rù Ọlọ́run sì ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n o.
Òun la fi sọ fún wọn yí pé kọ́mọ olùjọ tó mọ korí sí. Ó lágbára. Àfi kọ́lọ́run máa ṣọ́ wa. Ọlọ́run máa ṣọ́ wa ojú ìdẹ̀ ní tiwa o. Ilé ológo tá à ń lè fàṣọ wọn ní bọ́ lọ́wọ́ wa.
Àmín, àmín. Ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run sí torí pé ó fàyè sílẹ̀ lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni, kí ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ la fi dá ayé àti ọ̀run, ọ̀rọ̀ Ọlọ́run kan kì yóò lọ láì ṣẹ. Ẹ̀wù ògbẹ́ ẹ̀ṣin dúdú. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ju gbogbo ẹ̀ lọ, ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wọn sọ̀rọ̀ àwọn di alàgbà ìsọnù kalẹ̀.
Alàgbà ìsọnù ní ayérayé nínú àwọn ọ̀run, àfi kó gbà wá lọ́wọ́ àwọn alàgbà ìsọnù.